Ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣìṣẹ́ fẹnukò láti gba ₦100,000 lẹ́yìn ìpàdé ojoojúmọ́ pẹ̀lú ìjọba àpapọ̀. Ìjíròrò olójoojúmọ́ ti bẹ̀rẹ̀ láàrin ìjọba àti àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́, ìyẹn Tripartite Committee. Láàrin ọjọ́ 5 tí wọ́n fẹ́ fi ṣe ìpàdé yìí, ó ṣeé ṣe kí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹnukò sí 100,000 náírà, ₦100,000, gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jùlọ, minimum wage. Àwọn tí ọ̀rọ̀ náà kàn nínú ẹgbẹ́ òṣìṣẹ́ sọ fún ìwé ìròyìn Punch lánàá ní ọjọ́ Ìṣẹ́gun wípé àwọn tó jẹ́ adarí ẹgbẹ́ náà yóò ṣe àtúnyẹ̀wò ìbéèrè wọn láti ₦494,000 sí ₦100,000, bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ tàbùkù iye owó àkọ́kọ́ tí ẹgbẹ́ òṣìṣẹ́ béèrè fún gẹ́gẹ́ bí ohun tí kò lè ṣẹlẹ̀. Lánàá ọjọ́ Ìṣẹ́gun yìí kan náà ni ẹgbẹ́ òṣìṣẹ́ kéde wípé àwọn ti ṣe ìdádúró ìdáṣẹ́sílẹ̀ tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé, ọjọ́ 3 oṣù kẹfà ọdún tá a wà yìí fún ọjọ́ 5 láti jíròrò bẹ́ẹ̀ láti ní àdéhùn lórí iye pàtó tíjọba àpapọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ fi kún owó òṣìṣẹ́ tó kéré jùlọ láàrin ọjọ́ 5 tí ìpàdé náà yóò fi wáyé. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.